Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Tẹ̀rín tọ̀yàyà báyìí là ń kí ọmọ tuntun. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹbí Aláyọ̀. Torí pé ojúmọ́ tuntun ló mọ yín, ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun. Mo ní gbogbo àmà já sí ọ̀tun ọ̀tun fún wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe kí n tún wá sórí ètò lónìí. Èmi ọmọ yín náà ní Ọlábísí Ọ̀ṣunkúnlé, mo sì wà ní digbí. Torí pé kí náà ni mò ń tọpinpin kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé tẹ́bí bá ti wà láyọ̀ àtàlàáfíà, gbogbo ń tà ń tiẹ̀ ń ká Ọlọ́run, bóyá gan làwọn pépà ò fi máa tà, torí àìrí ọmọ tó ń ṣe jàgídíjàgan, àní rí gbogbo àwọn tó ń jí owó ìlú gan kó ẹ, torí pé kí ni ó kálukú ti kọ́ ọmọ rẹ̀ láti kékeré. Mo nítorí ẹ̀ náà ṣe ń sọ pé kí ẹbí wà láyọ̀ àtàlàáfíà. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba yẹn tó mú kó ṣeé ṣe lẹ́ẹ̀kan sí, ọba dániwáyé, ọba dánimágbàgbé. Ẹ ṣáà jẹ́ kí n máa dúpẹ́ báyìí torí mi ò mọ nǹkan tí mi bá tiẹ̀ tún fi fún kò tiẹ̀ sí. Lórí ètò lónìí, ẹbí tí mo gbé wá, ẹbí Odùníyì, wọ́n ti ṣègbéyàwó ti lé 20 ọdún. Ọlọ́run ti fi àwọn alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ẹ̀yin tèmi, ṣe fẹ́ mọ̀ nǹkan tá a sọ, ẹ má yẹ kí n já yín sí. Ẹ pàdé mi ní lọ́dọ̀ ẹbí Odùníyì. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí aláyọ̀ lè tètè lẹ́bí aláyọ̀. Mo ní abala yìí ló ń fún wa ní ìrètí pé ẹbí aláyọ̀ ṣe pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Eléyìí tó fún wa society ní ìrètí tó pọ̀ gan-an pé ah, ẹbí wa ó lè wà láyọ̀ àtàlàáfíà, àdúgbò wa ó lè dùn gbé. Mo ní ẹbí tí mo gbé wá lónìí, ẹbí Odùníyì ni, ìgbéyàwó Ìgbàjọ àti Iléṣà. Ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀ yẹn. Àwọn Ọ̀ṣun State, bóyá àwọn tiẹ̀ fẹ́ ń jáde ni, kò rọ wọn, kò yé mi bá a ṣe ń pariwo intercultural marriage tó, ṣùgbọ́n kò ń ṣe yẹn ni mo bá wá lọ́jọ́ tòní. Bàbá àti ìyá mi, wọ́n ti ṣègbéyàwó ti lé ní 20 ọdún. Ọlọ́run ti fi àwọn alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ẹ bá mi kí àwọn aráalé.
Ah, mo kí gbogbo ilé o. Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́lá Olúṣọlá Odùníyì. Mo kí gbogbo yín, ẹ ṣé.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi kí wọn ní wẹ́rẹ́ yẹn. Mo fẹ́ máa béèrè béèrè gẹ́gẹ́ bí ìṣe mi, mi ò sì ń bẹ̀ lọ́dún náà lọ́hùn. Mo fọ́kọ́ fẹ́ máa béèrè lọ́wọ́ mọ́mí wa pé báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé, kí lẹ́yìn lé gbogbo tẹ bá lè rántí, gbogbo story tó wà attach mọ́, ẹ bá mi sọ fáwọn aráalé.
Ẹ ṣé olóòtú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lọ́jọ́ tèní. Torí pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, kì í ṣe nípa agbára tàbí ipá lèèyàn fi ń ní ìdílé aláyọ̀. Oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run ni. Èmi àti olólùfẹ́ mi a pàdé ní year 1992. Àwọn jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí music, èmi náà dẹ̀ jẹ́ ẹni tó ń kọrin. So Ọlọ́run so wá pọ̀ ní ọdún 1992 níbi tá a ti ń ṣiṣẹ́ orin, níbẹ̀ lọ́lọ́run ti so wá pọ̀.
Eléyìí tó já sí pé orin dòwó, orin dọ́là, ó tún ju nǹkan tó dọ́là gan lọ. Ṣùgbọ́n mo fẹ́ máa béèrè síwájú sí pé báwo làwọn òbí yín àbáwọn ọ̀rẹ́ yín ṣe gbà á nígbà yẹn? Tí mò ń béèrè ní pàtó ni pé ṣé a ti rí ẹni tó takò pé ah, Iléṣà sí Ìgbàjọ lọ́hùn lọ́hùn, ṣé a rí ẹnì kankan tó takò rárá?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí èmi àti wọn pàdé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ọlọ́run ló mú wa pàdé. So nígbà tá a sì pàdé yìí, a mú lọ síwájú Ọlọ́run. Nígbà tí Ọlọ́run sì ti sọ wípé ká tẹ̀síwájú, pé ọ̀nà náà ni, a tẹ̀síwájú. Àwọn òbí wa náà sì jẹ́ ẹni tó gbàgbọ́ nínú Olúwa. Àwọn náà fi ẹ̀mí wádìí, wọ́n gbàdúrà, wọ́n dẹ̀ ní ìfẹ́ Ọlọ́run ni. Wọn ò takò wá rárá tá a fi tẹ̀síwájú.
Nǹkan táwa ń fẹ́ tá a máa ń gbà ní ìmọ̀ràn lórí ètò náà nìyẹn, torí pé kí àwùjọ wa kó lè máa gbòòrò sí i. Nígbà tá a bá sọ pé ìlú yìí ò kì í bá ìlú yìí ṣe, ìdílé báyìí a kì í bá ìdílé ilé ṣe, kò sí bó ṣe fẹ́ di òun. Nǹkan tí mo torí ẹ̀ wá sẹ́bí aláyọ̀ lónìí ni pé àwọn tó bá ti dàgbà lẹ́nu ìgbéyàwó ló lè sọ, torí àwọn náà lọ̀rọ̀ ìfẹ́ máa ń ṣẹ̀wọ̀n mọ́ lára. Màá kọ́kọ́ béèrè lọ́wọ́ daddy wa pé kí ni ìdí tí àwọn òbí fi máa ń kọ̀ jálẹ̀, bóyá ọmọ mọ́kọ wálé ni o, Àbò mú aya wálé, ó lè jẹ́ nítorí ẹ̀sìn, ó lè jẹ́ nítorí owó, ó lè jẹ́ nítorí nǹkan. Kí ni lérò tí yín gẹ́gẹ́ bí ọkùnrin, kí ni ìdí táwọn òbí fi ń ṣerú nǹkan báyìí?
Gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ohun kan, gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, kó kọ́ fi tọlọ́run ṣe iwájú. Ìpìlẹ̀ ó ṣe pàtàkì. Ìpìlẹ̀ tí mo ń sọ nípa ẹ̀ ni wípé nípa nǹkan tí èèyàn gbàgbọ́. So ẹni tó bá gba Ọlọ́run gbọ́, tó bá jẹ́ ìdílé tó gba Ọlọ́run gbọ́, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, tó bá ti fi sí ọwọ́ Ọlọ́run, a máa júṣe ni. Ó ṣe é ṣe kó jẹ́ pé àìgbàgbọ́ nípa ọ̀nà kan tàbí òmíràn ló mú kí àwọn kan máa kọ̀ jálẹ̀ ní bóyá kí ọkùnrin kan kún fẹ́ obìnrin. Bí èmi ṣe rí àárín yẹn sí nìyẹn.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi yẹn. Mo fẹ́ mú síwájú sí i. Mummy, lérò yín gẹ́gẹ́ bí obìnrin, ìyá mi àní, nǹkan tí mo ti gbọ́ ni torí kó lè ṣe náà ni, kí lèrò yín táwọn ìyá fi ń ṣerú nǹkan báyìí?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn obìnrin, a máa ń fẹ́ ibùjókòó ayọ̀ fún àwọn ọmọ wa. Tí a bá dẹ̀ ti ní ìrírí kan nípa ìlú kan, ó ṣeé ṣe kí ìrírí yìí kó wà lọ́kàn wa títí láti má ṣe jẹ́ kí ọmọ wa lọ síbẹ̀. So tá a bá wá gbọ́ tọ́mọ yẹn bá dé tó lóun mú ọkọ wálé pé ìlú báyìí ló ń ṣe, tá a dẹ̀ ti ní ìrírí tó burú nípa ìlú yẹn, a ó sọ pé rárá, pé kò lè lọ bẹ̀, torí pé a ti rò wípé n tó ṣẹlẹ̀ sírú ẹni yẹn ó lè ṣẹlẹ̀ sí ọmọ wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn daddy wa tí ń ṣe ọkọ mi bọ́n ṣe sọ pé àìnígbàgbọ́ òun ló fà á. Tá a bá gbàgbọ́, ohun tó ṣẹlẹ̀ sí Táyé nílùú kan tó lọ, ó lè má ṣẹlẹ̀ sí Kẹ́hìndé. Àyànmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń fi ọ̀rọ̀ ìgbéyàwó sínú àdúrà kó tó di wípé wọ́n tẹsẹ̀ bọ́. So nígbà tán bá tẹsẹ̀ bọ́, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀, wọ́n wá máa rò wípé àbí ìlú kan ló fà á ni, àbí ìdílé kan ló fà á ni, torí pé wọn ò fi síwájú Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, eléyìí ṣe pàtàkì, ẹ má yẹ ká dọ̀nà ọmọ rú. Mo tún fẹ́ mú síwájú sí lẹ́ẹ̀kan sí, mo fẹ́ máa bèrè lọ́wọ́ daddy wa pé àwọn ọmọ tó ti pẹ́ lẹ́nu ẹ̀ tán ń gbèrò àti sá lọ àbí tán fúnra wọn lóyún, kí ni nǹkan tán lè ṣe sírú nǹkan báyìí?
Nǹkan tí èmi rí sí ni wípé kò pẹ́jù fún wọn. Pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe. Ẹsẹ̀ tó ti gbé yẹn, tó bá tọ Ọlọ́run lọ, kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run láti ṣe. Ọlọ́run lè yí ìgbé ayé wọn padà, kó dẹ̀ mú ìgbà dẹ̀rọ̀ fún wọn, kó dẹ̀ mú kí wọ́n lè máa gbé ìgbé ayọ̀ àti àlàáfíà. Ju gbogbo rẹ̀ lọ, ó ní pé kán fi ọ̀rọ̀ ayé wọn sí àdúrà. Ọlọ́run dẹ̀ ni ó máa ń gbọ́ àdúrà. Tí èmi rí nìyẹn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ká tó máa gbèrò pé bóyá máa sá lọ àbí máa lóyún àbí máa mú ṣe nǹkan ìtìjú kankan, wọ́n ní ẹ jẹ́ ká fi ṣàdúrà sí i. Tá bá tí wọ́n ń pẹ́ lẹ́nu ẹ̀ ńkọ́, èmi àsọpọ̀ lọ́wọ́ akọ wa mọ̀ ọ́n ṣe. Ẹ ní bá ṣe ń dánu dúró lórí nǹkan tá a mú wa. Mummy, ìmọ̀ràn wo lẹ lè bá mi fún àwọn ìyá? Ṣé ẹ mọ̀ pé ìyá tó ti rí pé, ah, bóyá lè máa já sí kú ni o àbí nǹkan tó burú tí ò dẹ̀ sọ fún ọmọ, kí lẹ mọ̀, kí lẹ rò pé ọmọ yẹn máa ṣe? Ìmọ̀ràn wo lẹ lè bá mi fún wọn lórí nǹkan tá a mú wa yìí?
Ìmọ̀ràn tí mo lè fún àwa òbí, pàápàá àwa ìyá, ni wípé tí Ọlọ́run bá fi ohunkóhun hàn wá tàbí pa lọ síbi àdúrà kan tí wọ́n sọ fún wa pé ọmọ wa ò gbọdọ̀ fẹ́ ẹni tó ń fẹ́, èmi ò rò pé ó yẹ ká fi pamọ́ fúnrú ọmọ bẹ́ẹ̀ o. Ó yẹ ká sọ fún, torí pé tá a bá fi pamọ́ fún, tá a sọ fún, tí ò dẹ̀ mọ̀dí tá a fi ní kó má fẹ́, ó ṣeé ṣe kó lọ, ó lè lóyún fún, wọ́n dẹ̀ lè sá lọ. Ṣùgbọ́n ká pé jókòó, ká ṣàlàyé fún pé nǹkan tí Ọlọ́run sọ níbi tí mo lọ nìyí o, bọ́lọ́run ṣe sọ nìyí, bọ́lọ́run ṣe sọ nìyí. Tó bá sì wá ní dandan òun ò fẹ́, torí pé a ti rírú ẹ̀ tó ṣẹlẹ̀ rí tọ́lọ́run ní kán má fẹ́ra wọn, tó sì jẹ́ pé ní àbájáde gbogbo ẹ̀ wọ́n lóyún fúnra wọn. Ṣùgbọ́n ìyá yẹn gbà gẹ́gẹ́ bí iṣẹ́ láti gba àdúrà, láti jagun àdúrà fún wọn pé kí ogun yẹn kó má bàa borí wọn. Ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́, torí pé mi gbàgbọ́ pé kò sí tí àdúrà ṣe tì, kò dẹ̀ sí nǹkan tí Ọlọ́run kò lè ṣe. Bàbá rà àwọn ọmọ tó ti wá gbé ìgbésẹ̀ kọjá ohun tí Ọlọ́run sọ, ohun tí òbí nílò náà ni wípé kó máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, kí ohun tó rí yẹn tàbí ohun tí wọ́n gbọ́n bí tán lọ yẹn kó má ṣẹ nínú ayé wọn, torí pé kò sí nǹkan tí a lè ṣe sírú situation bẹ́ẹ̀ yẹn. Bóyá ẹni tó ti lóyún, ṣe máa ní kó mọ́ lọ ṣẹ́yún ni? Rárá. Ṣùgbọ́n ní pàtàkì, ní ohun tó ṣe pàtàkì níbẹ̀ náà ni wípé ọmọ tá a bá bí láti lè jẹ́ ká máa fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn, so kí wọ́n lè mọ Ọlọ́run, kí wọ́n lè dá dúró fúnra wọn. Tí wọ́n bá mọ Ọlọ́run, tí wọ́n dá dúró, yàtọ̀ sí pé àwọn òbí gbàdúrà lórí ètò ìgbéyàwó, àwọn gan ó lọ síwájú Ọlọ́run, Ọlọ́run ó fi hàn wọ́n pé ṣé ọ̀nà ni mo fẹ́ tọ̀ yìí ni àbí kì í ṣe ọ̀nà. Ọlọ́run á dẹ̀ ṣí wọn lójú, wọ́n á lè rí i pé ọ̀nà ni tàbí pé ọ̀nà kọ́. So ọmọ tó bá mọ Ọlọ́run láti ilẹ̀ yóò gbé ìgbé ayé Tí Ọlọ́run fẹ́ kó gbé, yóò sì ní ìdílé aláyọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀. Mo lérò pé ti gbádùn gbogbo nǹkan tá a sọ lórí ètò lónìí. Tẹ́ bá ní parọ́, tẹ̀ ní ṣèké, ẹ jọ̀ọ́ ẹ má kó dànù. Tá bá rí àwọn tó ń larú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kó mú wọn lọ́kàn lé pé àtúnṣe ṣì wà, bóyá nípa àdúrà. Eléyìí ni mo fẹ́ lọ kọjá sí àwọn nǹkan tẹ́ ti là kọjá. Bóyá kí n ti ọkọ máa béèrè lọ́wọ́ daddy pé 20 ọdún tó ń lé lọ báyìí, kí ni tẹ́ ti là kọjá, bóyá nígbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àbí lójú ọ̀nà ni, àbí àti àwọn náà tẹ́ gbà borí wọn? A lè rí àwọn tó ń larú ẹ̀ kọjá lọ́wọ́ ńlé, wọn ò lè mọ bọ́n ṣe fẹ́ ṣe.
Yorùbá máa, àbí bóyá Yorùbá ọba ń sọ wípé bó ṣe wù kí òrùn kó mú tó, sánmọ̀ dúdú dẹ̀ máa ń wà. Òun ló mú tí a máa fi nígbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Èyí tó ṣe pàtàkì ní pé tá a bá rò ó lé lógún ọdún sẹ́yìn díẹ̀ báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run ló di ìdílé wa mú. Mo dẹ̀ wá gba àwọn èèyàn yòókù náà níyànjú, láwọn ẹlẹgbẹ́ mi, mo gbà wọ́n níyànjú wípé ẹ jẹ́ ká fi tọlọ́run síwájú, ká jẹ́ kí Ọlọ́run kó máa darí ayé wa, ká jẹ́ kó jẹ́ driver bí àṣà olóyìnbó, kó máa tukọ̀ ayé wa. Ọlọ́run dẹ̀ ni kò kí ń ṣi ní darí torí òun ló dá wa, àwa ní ènìyàn rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Wọ́n ti sọ pé ká fi ti Ọlọ́run síwájú ní eléyìí tó jẹ́ pé òun ló ṣe pàtàkì jù, torí pé kí náà ni gbogbo ìlàkọjá wa nílò Ọlọ́run. Daddy ò rántí dáadáa, mo jẹ́rìí àwọn obìnrin. Mummy, bó lẹ ṣe blend Ìgbàjọ àti Iléṣà látòrí oúnjẹ, gbogbo nǹkan tẹ́ bá lè rántí, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Ẹ ṣe, olóòtú. Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, tá a bá ní ká máa sọ̀rọ̀, ilẹ̀ máa ṣú o, torí wípé ìgbéyàwó, kò sí ìgbéyàwó kan tó wà tí ò ní up and down tiwọn, tí wọ́n dẹ̀ ní àwọn gbọ́n mi sí omi ò tó. Ó máa ń ṣe mí láàánú fún àwọn ọ̀dọ́ ìwòyí tí wọ́n ń gbéyàwó. Òun ni a rí pé àwọn míì wọ́n ní wọ́n gbéyàwó, láàárín oṣù 3 ìgbéyàwó túká. Kí ló fà á tí ìgbéyàwó fi túká? Ni pé wọ́n ò ní sùúrù. Sùúrù wà lára àwọn nǹkan tó yẹ kí ènìyàn ní nílé ọkọ, pàápàá àwa obìnrin. Mo rántí nígbà tèmi àti ọkọ mi tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa, bó ṣe wà yẹn, wọn kì í fẹ́ káwọn máa sọ̀rọ̀, kẹ́yìn náà tún mọ kẹ́ máa sọ̀rọ̀. Tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, kẹ́ dákẹ́ ni. Tẹ́ bá ń tán bá ń sọ̀rọ̀, tẹ́yìn náà ń fèsì, tán sọ̀rọ̀, inú máa máa bí wọn ni. Ṣé ẹ mọ̀ pé nígbà tá a dẹ̀ fẹ́ ra mi tí ì mọ̀rú ẹ̀, ṣùgbọ́n nígbà tí mo rí pé kíní yìí ti fẹ́ máa dá wàhálà sílẹ̀, èmi náà caution mo láti rí i pé tí wá ti di pé wọ́n ń sọ̀rọ̀, màá dákẹ́. So wọ́n lè sọ gbogbo nǹkan tó bá fẹ́ sọ tán o. Nígbà tí a bá parí gbogbo ẹ̀, Ọlọ́run á dẹ̀ tún jẹ́ kí àlàáfíà kó tún jọba. Lọ́pọ̀ ìgbà, àwọn èdè méjì kan ó máa ń ṣọ̀wọ́n nínú ìdílé. Tí àwọn èdè yìí bá sì ti ṣọ̀wọ́n nínú ìdílé, ìdílé ò lè láyọ̀. Nígbà tí ènìyàn bá mọ̀ pé òun ṣe àṣìṣe, "My dear, sorry," ká dẹ̀ gbà pé ó dáa, mo ti gbọ́, mo dáríjì ẹ́. Tí ọkùnrin ò bá lè ṣe sorry tàbí tí obìnrin ò bá lè ṣe sorry, irú ìdílé bẹ́ẹ̀ yẹn kò lè dúró rárá. Torí wípé kí ni àwọn Yorùbá wọ́n sọ wípé àgbà méjì ò lè wà nínú ọkọ̀. Driver ò lè wà nínú ọkọ̀, kẹ́lòmíì tún lóun tún fẹ́, òun náà tún fẹ́ jẹ́ driver, kò possible. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn ò rí ọkọ gẹ́gẹ́ bí orí. Tí a bá dẹ̀ ti rí ọkùnrin gẹ́gẹ́ bí orí, tá a bá ti ẹ bẹ́ẹ̀ ṣe rí wo àwọn ọkùnrin yẹn o, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ló máa ń ṣàṣìṣe o, ṣùgbọ́n wọ́n á sì fẹ́ kẹ́ ẹ tún sọ pé sorry fáwọn, torí pé kí ni wọ́n ti gbà páwọn náà lọ́kọ. Ṣùgbọ́n ilé tó bá fẹ́ lálàáfíà, ó gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ o. Táwa bá wá sọ pé rárá o, ẹ̀yin lẹ jẹ̀bi, a kò sí ní tó jọ, ẹ̀yin lẹ lẹ̀bi, inú ilé yẹn ò ní tò. So èèyàn gbọ́dọ̀ kọ́ bá a ṣe ń sọ pé ẹ má bínú. Ẹ lè sọ pé ẹ má bínú, tákáwọn náà wá wò pé èmi mo dẹ̀ jẹ̀bi o, èmi mo dẹ̀ ṣọmọ ẹ, ó da, ìwọ náà má bínú. Wọ́n dọ́gbọ́n sọ pé má bínú, ṣùgbọ́n wọn ò ní fẹ́ kọ́kọ́ sọ. So gẹ́gẹ́ bí obìnrin, oríṣiríṣi ìpèníjà gẹ́gẹ́ bí ìdílé àti là kọjá, nípa ti ètò ìṣúná ni, nípa ti ìtọ́mọ ni. Ṣé ẹ mọ̀ pé nígbà míì wà náà téèyàn bá ń tọ́mọ, bóyá ẹ mọ̀ pé àwọn ọkùnrin tó bá fẹ́ bọ́mọ wí, ó máa ń kọjá agbára. Táwọn obìnrin ó wò pé àmọ́ mọ̀ pọ́ ọmọ yìí fún mi, a máa mú un mọ́ra náà ni pé nígbà tí a ṣàmọ̀ ọmọ ọmọ, torí pé tá a bá sọ pé kó mọ̀ ná, tá a dá lọ́wọ́ dúró, à ń ba ayé ọmọ yẹn jẹ́ ni. So lẹ́yìn ìgbà tá a bá wọlé, ẹ lè sọ pé daddy, ẹ rọra mọ̀ làwọn ọmọ yìí, Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kó nínà yẹn tún tó bẹ́ẹ̀ yẹn ń jọ mi. Ṣé mọ̀, àti fọgbọ́n ṣe. Ọmọ yẹn náà dẹ̀ mọ̀ wípé àwa náà support bí daddy àwọn ṣe ń bá wọn wí. So oríṣiríṣi àwọn ìpèníjà yìí ló wà nínú ìdílé tó jẹ́ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run tó mú wa débi tá a dé yìí, torí pé kì í ṣe nínú ipá tàbí agbára wa.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Èmi bá yín dẹnu ọpẹ́ yín pọ̀ pé ọpẹ́ ni fún Ọlọ́run fún bí tẹ́ bá dé, fún bí tó lápẹẹrẹ yìí. Mo lérò pé àwọn obìnrin ti gbọ́ àwàyà nínú ilé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí lẹ́bí aláyọ̀ dúró fún: kákéde àrùn kògbóògùn HIV and AIDS àti girl child rape, pẹ̀lú pé kí ẹbí yín wà láyọ̀ àtàlàáfíà. Ẹ mọ̀ pé tẹ́bí yín bá wà láyọ̀ àtàlàáfíà, èmi á sì máa rí ètò ṣe lọ ni. Mo fẹ́ kí daddy kan bá mi dá sí ọ̀rọ̀ tí ó ń já rìnrìn bẹ́ẹ̀ kánú pépà agbọ́nu news béèyàn ṣe fipá bọ́ ọmọ ọdún 6 lò pọ̀, ọmọ ọdún 4, ọmọ ọdún 10. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá ohun yín papọ̀ mọ́ ohun tó ti jáde láti bu ẹnu àtẹ́ lù.
Tèmi rí bẹ́ẹ̀ ni wípé àìnítìjú òun ló ń fa irú nǹkan tí àwọn èèyàn tó ń ṣe nípa pé kọ́mọ àwọn ọmọdé kọ́mọ fipá bá wọn lò pọ̀ kọ́ máa ṣe. Èyí tó ṣe pàtàkì ni wípé èèyàn lè ètò ìyàwó láti fẹ́ obìnrin kì í ṣe torí ọmọ bíbí nìkan ló wà fún, kì í ṣe torí ọmọ bíbí nìkan ló wà fún. Ara ẹ̀ náà ni pé ọkùnrin àti obìnrin láti lè máa ní ìdàpọ̀ ara ẹ̀ ni. So ẹni tó bá mọ̀ pé òun ò lè mára dúró, kó lọ wá aya fẹ́, dípò tó fi lọ mú àwọn ọmọ kéékèèké láti lọ bà wọ́n láyé jẹ́. Òun náà tó bá yá, òun náà fẹ́ bímọ, á dẹ̀ fẹ́ kọ́ ọmọ náà kó yàn kó yanjú, ṣùgbọ́n ẹ̀san ńkọ́? Ẹ̀san máa ké.
Mo dúpẹ́ púpọ̀ pé ẹ̀yin náà dá ohun yín papọ̀. Gbogbo àwọn tá à ń ṣerú nǹkan báyìí, jẹ́ ká jáwọ́, ẹ̀san á ké, ìbínú Ọlọ́run ń bọ̀. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Lórí àrùn kògbóògùn HIV and AIDS, mummy, ẹ bá mi gba àwọn ọmọbìnrin nímọ̀ràn torí àpá ti dákẹ́, a tún ti sinmi lọ lórí ẹ̀ báyìí.
Ẹ ṣé olóòtú. Mò ń gba gbogbo àwọn obìnrin níyànjú, kì í ṣe àwọn tí ò tí marry nìkan o, ara àwọn tó ti marry náà tí wọ́n ń ṣàgbèrè káàkiri. Kì í wá ṣe pé nígbà tí wọ́n bá kó àrùn yìí, ara wọn nìkan náà máa kó bá. Wọ́n á tún kó bá ọkọ tó wà nínú ilé jẹ́jẹ́jẹ́ tí ò mọ nǹkan kan. Ọkọ náà ò tún lọ kó bá ìyàwó tí ò mọ nǹkan kan nínú ilé. Bákan náà ni ẹ̀yin ọmọge, mò ń gbà yín níyànjú tẹ́ ẹ̀ tí ì lọ́kọ, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí ì gbéyàwó. Ó dára kéèyàn para rẹ̀ mọ́ o, torí àrùn kò gbóògùn ni. Àrùn yìí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé títí di àkókò yìí a tí ì rí nǹkan tó lè wo àrùn yìí o, tó bá ti wọnú àgọ́ ara, ó ń bà àgọ́ ara jẹ́ díẹ̀díẹ̀. Òpin ìrìnàjò irú èèyàn bẹ́ẹ̀ gan yóò tún parí sọ́run àpáàdì. Ìdí nìyí tí Bíbélì sọ wípé kí àkéte kó wà láìléèrí. Ẹ̀yin ọmọbìnrin, ẹ para yín mọ́, torí pé nípa pípara wa mọ́, òun la fi lè ní ìdílé aláyọ̀. Tá a bá para wa mọ́, a ó lè rí ọkùnrin gidi tí ó fẹ́ wa. Lóòótọ́ ẹlòmíì lè máa sọ pé irọ́ ni o, pé à despite gbogbo wàhálà tó ń ṣe, gbogbo bó ṣe jarate tó, síbẹ̀ òun tún rọ́kọ gidi, ó lóore ọ̀fẹ́ gbà ni o. Oore ọ̀fẹ́ yẹn lè má kárí o. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ṣe irú ẹ̀rí ẹ̀ẹ̀kan tó ṣe náà báyìí ló kórú nǹkan tó kó. So gbogbo àwọn ọmọge, gbogbo ẹ̀yin ọmọge, mò ń gbà yín níyànjú, pàápàá ẹ̀yin ọmọ iléèwé tó jẹ́ wípé aristo ni, ọjọ́ ọ̀la yín lẹ fi ń ṣeré díẹ̀díẹ̀ o. Ọjọ́ ọ̀la yín tó bá sì ti bàjẹ́, kò sí nǹkan míì fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò pé aristo yẹn, ẹni tán máa ba ayé ẹ̀ jẹ́, òun ni wọ́n ń wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi ṣoògùn, tí wọ́n fi kó ifá ńlẹ̀, òun ni wọ́n ń wá. Níwọ̀n bá tán bá sì ti rí yín, tán bá ti rí yín tán kó yín báyìí, ẹ lè má ríru ẹni yẹn mọ́ títí láéláé, ṣùgbọ́n wọ́n ti fi àmì sínú ayé yín tó jẹ́ pé yóò mọ̀ bá yín kiri títí ayé yín. Òun ni ọ̀pọ̀lọpọ̀ ó fi wà tí ò ní rí ilé ọkọ gbé, wọn lẹ́lòmíì ò lè bímọ mọ́ torí pé ó ti ṣe oríṣiríṣi àwọn ìwà ìbàjẹ́ nígbà tó wà ní ọmọge. So àrùn kò gbóògùn ó rí ìlò, éèdì sì rí, ẹ jẹ́ ká kíyèsára.
Mo lérò pé ti gbọ́ gbogbo ọmọ tó tún so mọ́ yàtọ̀ sí pé ká kó àrùn kògbóògùn HIV and AIDS, ẹ má yẹ ká fojú kéré ẹ̀ rárá. Ẹ̀yin tèmi, ẹ yẹ ká kọjá lọ sí abala ṣẹ́ mọ́ra yín lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Òdùnníyì ló ṣì wà lórí ètò, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀. Mo kí n káàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Odùníyì náà ni àwọn náà sì wà lórí ètò ibi tí mo ti ń béèrè béèrè gbàǹkangbì mi márùn-ún, torí pé ká lè mọ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, kí lè máa ṣí wa létí pé mo mà ti ń gbàgbé, mo mà ti ń gbàgbé nǹkan yìí tó máa fẹ́ràn. Ẹ má yẹ kí n fàkókò ṣòfò ní ìbéèrè àkọ́kọ́. Ẹ má worry, ẹ calm down. Ṣé ti gbọ́? Ní ìbéèrè àkọ́kọ́, bí olórin ṣe wà káàkiri yẹn, tó bá wù yín láti báyàn kọrin, torí òun kọrin ni mummy wa, tó bá wù yín láti báyàn kọrin pé ah, ẹ jẹ́ a jọ ṣe collaboration, ta ló máa wù yín láti bá kọrin? Ẹ má sọ síta o. Ah, má jọ fọhùn láfàwọ́dá, ẹ máa kọ́lẹ̀ ni.
Ẹni tọkọ yín rò pé, ah, tí ìyàwó mi bá fẹ́ báyàn kọrin, ẹni yìí máa wò wọ́n. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kejì ni pé oúnjẹ wo lọkọ yín fẹ́ràn jù? Oúnjẹ tọkọ yín fẹ́ràn jù, ṣé ẹ ti ń bá mi kọ́? Wọ́n fẹ́ béèrè pé yàtọ̀ sí pé gbàdúrà nínú ilé, tẹ́ bá jí láàárọ̀, kí ni nǹkan àkọ́kọ́ tọkọ yín máa ń ṣe? Ẹ bá kọ́ àdúrà, ṣe ti mọ̀ pé automatic F9 nìyẹn, ẹ má kọ́ o. Ẹ̀hẹ́n. Eléyìí tó wá jẹ́ lẹ́kẹrin pé tó bá sọ pé èèyàn súnmọ́ yẹn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ta lọkọ yín rò pé ó súnmọ́ yín? Ẹ má kọ orúkọ ọkọ yín, mi ò fẹ́ rí. Ẹ ti gbọ́? Eléyìí tó wá sọ di gbàǹkan.
Ẹ jẹ́ ní sùúrù o.
Mi ní ní sùúrù o. Ah, mo ń fáyà wọn ni, mi ì lákòókò 30 ìṣẹ́jú, àwọn tèmi ti ń dúró.
Number four. Number four.
Mo sọ pé ta lọ̀rẹ́ tó súnmọ́ yín jù? Ẹ má kọ orúkọ ọkọ yín o. Eléyìí tó wá sọ di gbàǹkangbì márùn-ún ni pé channel wo àbí program wo ni daddy fẹ́ràn jù láti máa wò? Ah, mo kàn dẹ fún yín ni, wọ́n níyẹn rọrùn. Ẹ̀yin aráalé, ẹ fẹ́ mọ̀ nǹkan tí wọ́n gbà, ibi làjọ wà. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú. Mo kí yín káàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Odùníyì ní lórí ètò yín, ètò yín kan tẹ́ fẹ́ràn jùlọ, Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí Aláyọ̀. Daddy, ìbéèrè márùn-ún yìí ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run. Lálàkọ́kọ́, mo béèrè pé tíyàwó yín bá fẹ́ báyàn kọrin tó wù wọ́n láti báyàn kọrin, ta lẹni tó máa jẹ́?
Gẹ́gẹ́ bí orin táwa ń kọ, gospel làwa ń kọ. So, olórin lára àwọn olórin ńlá tó lè bá kọrin bá.
Wọ́n béèrè ọ̀rìjò lọ́wọ́ mi. Ó yá daddy, ẹ dáhùn, ẹ dá mi lóhùn kíákíá, ẹ dárúkọ fún mi ni.
Bí Lady Evangelist Bọ́lá Àrẹ.
Ah, ẹ rí nǹkan mo sọ, mo ní wọ́n lè gbà. Wọ́n kọ Sister Bọ́lá Àrẹ sí bíbá. Ìyá wa, bẹ́ẹ̀ ṣe ń máa kí bàbá kú iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́ o, àwọn tó fẹ́ bá yín kọrin wà níbí báyìí. Mo béèrè pé oúnjẹ wo lẹ nífẹ̀ẹ́ sí jù?
Àmàlà ni.
Àwọn méjì tí ń rẹ́rìn pé mo kàn béèrè lásán. Wọ́n kó àmàlà sí bíbá yìí, a máa colonize wọn l'Ógbómọ̀ṣọ́ tó rà wá la ní.
Ẹ fi ewédú sí.
Èmi ò mọ bó ṣe jẹ́ ti gbàjọ. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹta, mo béèrè pé tẹ́ bá jí láàárọ̀, yàtọ̀ sádùúrà nínú ilé, kí nìkan tẹ́ kọ́kọ́ máa ń ṣe?
Normally, a máa ka Bible, a máa ṣe quiet time.
Lẹ́yìn gbogbo ìyẹn ńkọ́?
Lẹ́yìn tá a bá dẹ̀ ti pray tán, tó bá yẹ pé máa lọ síbi iṣẹ́, máa bẹ̀rẹ̀ sí múra láti lọ
Ẹ má sàn án kan mọ́. Èlé ẹ ṣí. Mo farabalẹ̀ ṣí, ẹ farabalẹ̀ ṣí ni. Mi ò ní fún ìyàwó yín kan listening to radio sí bíbá yìí. Eléyìí tó sọ délẹ̀ kẹrin, mo ní ta lọ̀rẹ́ tó súnmọ́ ìyàwó yín tán lè wò pé, ah, mo máa ń sọ̀rọ̀ fẹ́ nìyí.
Tó sún, àwọn méjì ni mo lè.
Ẹ dárúkọ méjèèjì, ìyá tí wọ́n ń jẹ́ ni, torí bọ́n ṣe kọ́ sí bíbá yìí nìyẹn. Orin tí mo fi lè fún yín nìyẹn.
Ìkan ìyá Táyọ̀, ìkan ìyá Bólú.
Ẹ ti ṣí. Wọ́n ní ìyá Àánú, ìyá Àánú náà kọ sí bíbá yìí. Ìyá Àánú ò bá lórúkọ ọmọ tó ń jẹ́ Táyọ̀, èmi o, torí pé mi ni mo jẹ́ judge lórí ètò yìí, mi ò fún wọn. Eléyìí tó wá jẹ́ paríparí, mo ní kí lẹ fẹ́ràn jù láti máa wò lórí móhùnmáwòrán, ìṣe program, ìṣe channel?
Mo like ball.
Tẹ̀tì tábà wá béèrè gbogbo yẹn ńkọ́, ìyàwó wọn kọ bọ́ọ̀lù sí bíbá yìí. Eléyìí tó fi wọ́n sí 3 over 5. Mo ní kò ń ṣe ìbéèrè tí n bá ń béèrè. Wọ́n ló fi sọ bóyá wọn mọ̀ra wọn, wọ́n ti ẹ̀ gbìyànjú ni. Ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń béèrè náà ń bí ọkọ wọn náà ń bí ìyàwó wọn pé kí ló like náà, kí ló like náà. Ẹ má yẹ kó dìgbà yẹn o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ará ilé, lè ṣe pàtàkì. Bá a ṣe ń dágbére lórí ètò, daddy, kí lọ̀rọ̀ ìwúrí tẹ fẹ́ sọ fún ìyàwó yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí Ọlọ́run wà lọ́wọ́ dé. Èyí tí mo tún fẹ́ sọ ni pé ká tún tẹ̀síwájú, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ bá a ṣe ń ṣe, kí Ọlọ́run kó dẹ̀ máa tì wá lẹ́yìn.
Àmín, mo bá yín ṣàmín àdúrà. Mummy, kí lẹ fẹ́ sọ fún sweetheart yín? Mo ti fún yín láàyè báyìí. Ṣé ẹ fẹ́ kọ́ lórí
Ọkọ mi, olólùfẹ́ mi, ohun tí mo fẹ́ sọ fún wọn ni pé I love you, my dear, and I will continue to love you till the end of my life.
Mummy, máa wá ẹ̀bùn fún yín. Kò sí. Kí ló dé? Ẹ̀yin ọkùnrin adúláwọ̀, mi ìfẹ́ máa sọ ọmọ lórí ètò. A fẹ́ máa gbọ́ I love you yẹn lóòrèkóòrè, obìnrin ló máa rántí sọ.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lérò pé ti gbádùn nǹkan tí ẹbí Odùníyì sọ. Àwa gbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere á ní kò ní dásẹ̀ nínú ẹbí láéláé. Together forever ni. Ẹ̀yin tèmi, ẹ bá lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rẹ o.
Mo kí yín kàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo lérò pé gbádùn nǹkan tá a sọ ní abala ṣẹ́ mọ́ra yín, àwọn ìbéèrè tí mo béèrè àti abala tá a ti ń jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ náà. Mo lérò pé rí ẹ̀kọ́ kọ́ kí nìdí tí àwọn òbí kan ò ṣe kọ̀ jálẹ̀. Ẹ wo, kò sí wọn bá lọ rán máàmù sí wọn pé ọmọ yìí ẹ jẹ́ kán fẹ́ra wọn, wọn á ní rárá. Ṣé nǹkan tá gbà rí ní ìjókòó yẹn náà ló ń fà á ni? Àwọn ọmọ tá wá wà ní irú ipò báyìí, ẹ jọ̀ọ́, ìmọ̀ràn náà mo ti ń fún wa yẹn. Ẹ má jẹ́ ká torí ẹ̀ ká sá lọ pé wo máa sá lọ ní àbí ká kàn tí ẹ lóyún. Ẹ ò pé wo jẹ́ ká lọ sí country mi. Ire òbí ṣe pàtàkì, ṣùgbọ́n bá ṣe balance ẹ̀ kò yé mi náà o. Ọgbọ́n ọmọdé mi kò yé mi. Ṣùgbọ́n àwọn òbí náà, ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́. Mo sọ pé ẹ má yẹ kó dìgbà tí bá tó ń béèrè béèrè mi ká tó máa bi ọkọ wa àbí ìyàwó wa pé ah, kí ló like náà? Eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n má yẹ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, yẹ kí n sáré fún wa nímọ̀ràn pàápàá torí pé àkókò ti lọ lórí ètò. Ìmọ̀ràn mi lọ sọ́dọ̀ àwọn òbí, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, mi ì bá kúnlẹ̀ fún yín ká pẹ́ lè rí inú mi ni. Ẹ lórí nǹkan tá a sọ lónìí náà ni, tá bá ti kọ̀ jálẹ̀, ẹ pé ọmọ má ṣe báyìí, má ṣe báyìí, ẹ jẹ́ ká wò gan ṣọ́mọ yẹn ṣáà gbàdúrà fún láti kékeré wọn lórí ẹni tán máa yàn. Àwọn nǹkan báyìí náà ṣe pàtàkì. Abáwọ̀ ọmọ tó yẹ pa wà ní irú ipò báyìí àti wò pé ẹ wò, ọdún 5 lélẹ̀ tá ti wà ńbẹ̀, kò sẹ́ni tá ti rán sí daddy, kò sẹ́ni tá ti rán sí mummy, gbogbo àwọn tán respect láti rán sí wọn, àwa máa sá lọ tiwa ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ẹ̀lẹ̀lẹ̀ ká fi ṣe, torí pé kí náà ní kẹ́bí wa lè wà láyọ̀ àti àlàáfíà. Ṣé mọ̀ pé wọ́n sọ pé ìre òbí ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká mú ní ìbádà gan pé ìre òbí yìí ó ṣe pàtàkì fún wa lọ́pọ̀lọpọ̀, torí pé tá a bá fẹ́ fi ẹbí aláyọ̀ lọ́lẹ̀, kó má jẹ́ pé ìtàn ni àwọn tí ò tiẹ̀ mọ̀ díẹ̀ gan á máa sọ oríṣiríṣi ìtàn fún àwọn ọmọ wa. Mo lérò pé ẹnì kọ́rọ̀ mi dànù. Ẹ̀yin bàbá àtẹ̀yin màmá, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run torí pé ó jẹ́ kí n parí láyọ̀ àtàlàáfíà. Ọba ríro aláyẹn náà ni mò ń ké sí, ọba ṣẹ̀dá, ọba wẹ̀dá, ọba mẹ̀dá, torí pé a bẹ̀rẹ̀ láyọ̀, a tún parí láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹbí Òdùníyì tó ti ṣàlejò mi lórí ètò lónìí. Good News Communications and Consulting náà ni mò ń perí pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ A Plus Communication, torí ẹ̀ náà ni gbogbo ẹ̀ ṣe ń dùn tó ṣe ń dùn òun báyìí tẹ́ ṣe ń rí wa wò. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó ti ṣe mí lóge báyìí, àǹtí Wùmí, ẹ mọ̀ pé mo gba tí yín lọ́jọ́kọjọ́ ni, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa. Ẹ wo, mo lọ́rọ̀ bí bàbá kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí bàbá kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mi ò ní yórúkọ yẹn padà, láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Ṣé ẹ ti bá mi ṣàmì ẹ̀? Mo ló tún dìgbà kan náà kọ́, ó dàbọ̀.
Ẹbí aláyọ̀.